Hello, doctor. Yeah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ mo ṣẹ̀ṣẹ̀ oúnjẹ tó ń sìn ni. Mo máa kàn yín lára láìpẹ́ sí. So how is she doing? Ah, Olúwa ṣeun, mo dúpẹ́. Ẹ kú tọ́jú. Thank you, sir. Èmi náà á kàn yín lára láìpẹ́. Ẹ ṣé, doctor. Thank you.
Ó ṣeun o, òní mi sọ̀rọ̀. Ó ṣeun o. Wọ́n ti lajú o. Wọ́n ti lajú. Nurse! Nurse!
Kí ló ṣe mí?
Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ.
So, calm down. Okay, I lost.
Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Adé òwí ọ̀kín ọjọ́ tẹ́yẹkẹ́yẹ o, ọ̀kín lọ́ba yẹ.
Happy birthday to you. Happy birthday happy birthday. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday.
Happy, happy, happy birthday to you, Ewa. I wish you success. I wish you greatness. I wish you happiness. And above all, I wish you longevity.
Amen.
Èmi òṣùwò lẹ́ ń ṣe. What's all this? Rọ́mọkẹ́, ṣó fẹ́ gbẹ̀bọ̀dẹ̀ fún mi ni? Who is this?
Larry now.
Àbí kò fẹ́ da fún Larry ni?
Ah, babe, oh, need gbogbo eléyìí now. Today is your birthday. You need to have fun.
Mo ṣẹ̀rí pé orí yóò pé papọ̀ ni.
Mo kàn wá present any gift in just to wish you well.
Gift? For me? Please remove your hand, Jerry. Oh my God. So nǹkan tó fẹ́ present fún mi rèé. Rọ́mọkẹ́, orí gbogbo yín ò pé o. Ah, tí ò bá ṣe pé orí yín ò pé ni, ẹ ní gbé ìdùn wá bá mi nínú ilé. Try and calm down.
Today is your birthday. You don't need to scream.
Hey, shut up! Kí ló ń jà ẹ́ láàmú? Kò sí wàhálà. Bóyá torí yín bá ti pé, sára yín ti balẹ̀, tẹ́ bá kí mi fún bẹ̀tẹ̀ mi, tẹ́ ẹ̀ kó dùn lọ́wọ́, ẹ máa entertain yín, máa accept yín. But for now, use the door.
Lọ síbò.
Ẹ wọ́n máa lọ, ẹ bọ́ síta.
Ẹwà.
Ṣé mò ń ṣeré lójú yín ni? Ẹ bọ́ síta náà. Ẹ̀yin fẹ́ pẹ̀ bọ́ fún mi. Orí yóò pè é. Má tẹ̀lé lọ.
Má bàa yìí tí ó jẹ́ ní ọ̀rẹ́ lọ.
Pẹ̀lẹ́ orí mi. Orí yóò pè é. Báwo ẹ̀ kò dànù?
Ẹwà, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń pariwo tí wọ́n ṣe patí fún ẹ̀wọ̀n dà?
Ọmọ ọ̀rẹ́ wọ̀. Níbo padà? Ó ti lọ. Bọ̀bọ̀ idiot kan, animal. Animal kan bẹ́ẹ̀ tó ní òun alára pé àbí kí ló porúkọ ẹ̀. Guy ẹ ni o.
Ṣé bó sọ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ni?
Ah, tẹ bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi, ṣé òun yẹn wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni? Ọ̀bọ yẹn, ah no.
Bàbá ò lèmi ṣe fẹ́ mọ̀.
Ẹ ṣé kò ń ṣe bọ̀bọ̀ játijàti tí mo sọ pé mi ò fẹ́ rí bíbá yìí?
Òun ni.
Ṣé wọ́n ṣépè fún mi? Ẹ jẹ́ lọ, no Akin, ṣé wọ́n ṣépè fún, ṣé ká sọ pé èpè ń jà ni? Lẹ́yìn tí mo wí wí wí, after all said and done, mi ò rò pé yẹ kí bàbá yẹn gan kó jẹ́ nànà bíbá yìí mọ́, not to talk of coming into my own house. Olórí burúkú tí ò ṣe jírí tí ò ṣe rí jíkò, àbí kò fẹ́ da fáwọn tó ní ni? Mo rò pé àbọ̀ olórí burúkú làwọn ìdílé olórí burúkú olóṣì ní pàápàá ni.
Ó ti tó, ẹ má bínú, ẹ má bínú. Torí wọ, o gbọ́dọ̀ bínú, o rẹ̀ gbọ́dọ̀ ké. N tí màá ṣe fún ẹ, màá fún ẹ lówó. Gbogbo àwọn tó sọ pé ọ̀rẹ́ ẹ yẹn tó fẹ́ kó wá, ẹ kóra yín, ẹ lọ celebrate. Okay? Mo fẹ́ mo pariwo, má kí mọ́.
If I dare see that guy again, tí n bá tó kù, Akin máa sọ pé ó ti tó ọjà rẹ bí wọ́n ṣe máa sọ nìyẹn gbogbo when it comes, ìwọ máa ń fi pé àwọn kìíní ìrí bẹ́ẹ̀ yẹn. Ah, nǹkan tó.
Tí ò yẹ kó máa sọ síbẹ̀.
Mo ti gbọ́. Èmi àti daddy aṣọ bedroom.
Ọmọ mi.
Àṣírí. Ṣó pé?
Ọkọ ìyàwó.
Ṣó pé?
Ọkọ ìyàwó.
Òun kan máa fọ́ sára tó bá máa rí.
Tó kan máa tún rí ẹ báyẹn gan, ó máa tún fọ́ ju tẹ́lẹ̀ lọ, òun náà máa mọ̀ pé à.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ fọṣọ ni.
Ibi tá à ń lọ ńkọ́?
Kí nìyẹn ní ṣe pẹ̀lú tèmi?
Wà á, ṣé ó mọ ọmọ ni? Ṣé o ti gbà pé èní ni birthday wa tó mi ni?
Ẹ gáà, mo ti máa ń sọ fún yín, ibi tí n bá ti máa kàbùkù, èmi ò kì í débẹ̀.
Ọ̀dọ̀ babe tèmi ló ti fẹ́ kàbùkù. Mo ní kẹ́ tẹ̀lé mi kẹ́ wá lọ yé mi sí lọ́dọ̀ babe mi, wọ́n ní kárìn kápọ̀ yí ẹ ló ń yẹ ni, ó sọ pé ó máa kàbùkù bẹ̀.
Kì í ṣe bí ìrìn ẹ̀tẹ́.
Kí ló máa ń ṣèwọ̀ bọ̀bọ̀ yóò ti dínú jù? Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé torí nǹkan tí babe mi ṣe fún ẹ lọ́jọ́ sí? Bọ́n mo ní kó má bínú náà, ṣé kò tí ì tọ́nú ẹ náà ni?
Mi ò bínú, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé ẹ pé èéfín níwà, ó yẹ ìwà ló foníwà sílẹ̀ náà. Ṣebí kan ló ṣe ẹ̀, ta ló mọ̀ nǹkan tó máa ṣe fún mi lónìí? So ẹ̀rọ a máa lọ, mo fọlọ́run sí i.
Gbàgbéjọ ọmọ, no forget say you don forget say correction front right dey.
Ẹ kó máa lọ bẹ́ẹ̀, ó ti dínú jù. Òkè láì kéèyàn dínú bí bọ̀bọ̀ yìí.
Kéré o, kéré o, bàbá dé o, oh na na na, je je je, ajé o, lójú rárá. I don't care what it takes, ọmọ pé I wan get this bag. Girls in the love, no hustle hard. Money no dey, your plate no go hard. Yeah, yeah, yeah. E get one joy wey dey come from hustling guy. People dey quick notice if you cash down. Ọmọ ológo best no ladies buy. Yeah, yeah. Money be the problem, money be solution. Má lọ kánjú gba two portion, àìsàn mo fi Sunday. I'm always on a mission. This life na mission, ṣé you never see the vision? Abi you no go like my mansion? Ọmọ give them double, double, Anything to get money, I go take any risk. I no compete, I want feed family. Life is not funny, kò ṣe comedy. Yeah. Anything to get money, I go take any risk. I no compete, I want feed family. Life is not funny, kò ṣe comedy. Yeah. Yeah, you, yeah, ah, yeah. Ooh, ooh, ooh. Ooh, ah, yeah, ah, yeah. Yeah, oh, get it, oh, ah, yeah, oh, na, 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 yeah, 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 ah, yeah, oh, lójú brother. I don't care what it takes, ọmọ pé I wan get this back. Girls in the love, we no hustle hard. If money no dey, your plate no go hard. Yeah. E get one joy wey dey come from hustling guy. People dey quick notice if you cash down. Ọmọ ológo best no ladies buy. Yeah. Money be the problem, money be solution. Má lọ kánjú gba two portion, àìsàn mo fi Sunday. I'm always on a mission. This life na mission, ṣé you never see the vision? Abi you no go like my mansion? Ọmọ give them double, double pressure. Anything to get money, I go take any risk. I no compete, I want feed family. Life is not funny, kò ṣe comedy. Yeah. Anything to get money, I go take any risk. I no compete, I want feed family. Life is not funny, kò ṣe comedy.
Mo mọ̀ pé dájú ò ní choice, wọ́n ní láti celebrate ẹ̀ fún mi ni. Amen, amen. Oh yes, kò sí problem anytime tó bá feel like. I'm around now, kí ni mo feel like? I'll go with you, why not? Yes, àwọn ọ̀rẹ́ mi wà ní club báyìí. Orí ọ̀pẹ mi. Ah! Kí ni gbogbo rubbish yìí náà? Ṣé orí nǹkan tí mo ṣe máa ń sọ fún ẹ pé o máa ń hùwà bí ọ̀bọ? Jọ, ṣé ìwà tó wù ú sí, ṣé kò ṣe ìwà ọ̀bọ, ìwà òpònú, ìwà ọ̀dẹ̀ rádaràda ni? Kí ló ń ṣe ẹ́? Èmi àti òsínú kankan, wọ́n bó ṣe dì mọ́, bó ṣe hug mi. Ah! Wọ́n ṣe bí nuisance o. Jẹ́ kó rí ẹ kó pé kí ló ń wọ́rí ẹ lè báyìí? Ọ̀bọ òṣì. Nonsense. Tẹ̀ dì mọ́ mi ṣé idiot. Ah ah. Imagine. Jọ̀wọ́ hug mi bẹ́ẹ̀ yẹn.
Bàbá jẹ́ o, oh na na na, yeah, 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 ah, yeah, lójú brother. I don't care what it takes,
Make you go, you get na idiot.
Girls in the love, we no hustle hard. If money no dey, your plate no go hard. Yeah. E get one joy wey dey come from hustling guy. People dey quick notice if you cash down. Ọmọ ológo best no ladies buy. Yeah. Money be the problem, money be solution. Má lọ kánjú gba two portion, àìsàn mo fi Sunday. I'm always on a mission. This life na mission, ṣé you never see the vision? Abi you no go like my mansion? Ọmọ give them double, double pressure. Anything to get money, I go take any risk. I no compete, I want feed family. Life is not funny, kò ṣe comedy. Yeah. Anything to get money, I go take any risk. I no compete, I want feed family. Life is not funny, kò ṣe comedy.
Àlàyé, kí ló ń ṣẹlẹ̀? Ẹ kí a sáré parí birthday party.
Ọmọ mẹ́, òjò pa eégún òde ò dá o.
Nígbà tó jẹ́ pé eégún yín náà máa máa rìnrìn kùnrin, eégún yín ò kì í gbọ́ràn.
Eégún kan ò wá ní síléwọ̀ kánà lọ́rẹ̀, wọ́n á yà sọ fún ní pé bàbá kò sọ́nà bẹ́ẹ̀.
If you see the kind woes, the kind slap wey that babe slap bàbá ìgbájú, sure kó má dàbẹ̀ ni pé mò ń sọ̀rọ̀ kí má lọ máa jábọ̀.
Ìṣọ́ọ̀kì o, èmi mo sọ fún yín, ẹ̀yin lẹ gbọ́ràn, ẹ ti kẹ́kọ̀ọ́ ń sìn. Nǹkan tá lágbọ́ràn, nǹkan tójú ẹ̀ máa ń rí lójú yín rí yẹn.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo fẹ́ kó la etí ẹ̀ sílẹ̀ kó gbọ́. Etí ẹ̀ tó níjọ kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni.
Abẹ́ta kò fi gbọ́ ọ̀rọ̀. Torí o ti ń dé stage sí tó jẹ́ pé ìwọ náà ti má àwọn kankan wálé. Mo ti ń rí àwọn ìgbésẹ̀, o ti ń jọ bí ìgbà tó jẹ́ pé ilé ọkọ ti fẹ́ máa yá. But let me tell you this. Sórí tó bá jẹ́ kẹ́yàn kan lọ máa sọ fún ẹ wípé ẹ̀yìn tó bá fẹ́ fẹ́ ọkùnrin kan, love is love. Mommy, it's because I love him. You love a man who do not have any resources, tí ò ní láárí, Kò nílé tiẹ̀, kò lówó, kò lọ́lá, kò ní nǹkan kan, kò tó ṣe pé tó wá látàwọn ẹbí kan tá a bá sọ pé a ní nǹkan tá a fẹ́ wò mọ́ lára. Sórí tó bá dánrú ẹ̀ wò, wọ́n á lu. Oh my God! Sórí domestic violence tó máa ń gbọ́ yẹn, kò ń ṣe wípé torí pé bóyá kinní kan àwọn tó ń fẹ́ra wọn torí ìfẹ́ ni. Ó wá ti wá di wípé tó bá ti dórí àwọn nǹkan kan, bíi kan fẹ́ ní ìdówó, tàbí kọ́mọ fẹ́ ṣe nǹkan kan, tàbí kí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, tó di wípé ọkọ ò rí mú sílẹ̀, kíyàwó di àwọn nǹkan tó máa ń da wàhálà ní at the end of the day. Tó bá máa fọkọ, wàá fi ojú ẹ̀ sílẹ̀, wàá fẹ́ ẹni tó níláárí ni. O gbọ́ àbò dáhùn? Wàá fẹ́ ẹni tó bí ilé wa kú o, mi lè má torí ọmọ kan sáré káàkiri gbogbo nítorí tó ń tán yìnrìn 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 yìnrìn. Bó mi ò kọ́ wálé ọkọ tiẹ̀ o, this is my own husband's house.
Mom, a jẹ́ wípé ẹ mọ̀ mí nìyẹn. In fact, mo ní taste o. Mo ní taste. My kind of guy, èèyàn tó fine, again, tó sìngbọlẹ̀, tó handsome, kò dẹ̀ gbọ́dọ̀ handsome lásán o, ó gbọ́dọ̀ lówó lọ́wọ́. Without money, there's no love. Mi tẹ́ lè fẹ́ ọkùnrin olóòórùn kan àbí kókàn lọ fine ṣàkó má lówó lọ́wọ́. Mom, you should trust me.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó.
Ẹ̀hẹ́, ó tún gbọ́dọ̀ wà romantic like. Mom, ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín láti jọ. Please, ẹ jọ̀ọ́, Mom, báwo lẹ ṣe ń cope pẹ̀lú dad mi? Àkọ́kọ́ náà, wait o, he is wicked.
Your dad is not wicked, okay?
Oh.
Máa torí pé ó ń bá ẹ wí ò lè, you can't take that for wickedness.
Fine.
Ó ń bá ẹ wí ni.
Fine. Ẹ jẹ́ ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ah, wọn ò wà romantic. Wọ́n ti ń jẹun jù, wọ́n lè jẹ ilé. Lédè bó ṣe tóbi ni. Ah, it's too big.
Will you shut your mouth?
I know he's not my kind of man.
Èmi ni mi fine. Bẹ̀tẹ̀ owó mi fine. O lè náwó mi o, àbó kí n náà.
Níbi tó tiẹ̀ ń sọ̀rọ̀ lọ́kọ́ nìyẹn.
Let me advise you. Olójú kòkòrò ni ẹ o. Bẹ́ẹ̀ni, ìkan ga, ìkan kúrú, ìkan slim, ìkan tóbi, ẹnìkan pupa, ó dúdú, etí ẹ̀ dàbí tehoro, ọwọ́ ẹ̀ bí tọ̀bọ, is an animal, is stupid. Wàá lélẹ̀. Ẹni mo sọ fún ẹ nìyẹn. Ó jẹ́ advice ọmọ ẹ dáadáa tó ráyè bá sọ̀rọ̀. Ó jẹ́ advice ẹ̀. Èmi ò handsome. Èmi ò wò mí dáadáa, èmi fine. Ọ̀dà mi fine. Bẹ̀tẹ̀ owó mi fine. Òun dẹ̀ ni mo fi bọ́ ẹ, ni mo fi tọ́ ẹ. Fine. Bí lọ́wọ́ yẹ ẹ, ta ló fine? Rí ẹ.
Ẹni tí ò mọ ohun tó ń sọ, ìwọ tó jẹ́ pé ní obìnrin kò lọ́nà tó níbẹ̀ léyìí ò jọkọ ẹni, bóyá kó ya aṣàlẹ̀ ẹni, àbórí ò dá ni. O mọye èèyàn tó ń dúró kémi kú tó fẹ́ lé mi dànù. O mọ ọkùnrin tó fàgbọ́lì, shut up. O ní six packs lẹ́fẹ́fẹ́, orí ẹ̀ máa pé amusement park náà lè máa end up sí. Ẹ̀ dẹ̀ lura yín jágbajàgba ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bàbá ẹ̀ tó wò yẹn, tìrìngbìn báyìí ni mo fẹ́. You think it was like that? Tìrìngbìn báyìí ni bàbá ẹ̀ wà. Èmi ni mo bọ́ tó fi dà bó ṣe wà yẹn. And if you look at him, that is a tall, mean and handsome man. Ó dẹ̀ tún sì lówó wá. Ní tí mò ń try láti sọ ni pé tó bá wùn ẹ́ kó lọ fún ní six packs, èmi ò care, but ìjọ tẹ bá ti kó dá amusement park, ẹ má pè mí o.
Ah ah.
Orí wa jẹ páànù ìyá.
Mom, ṣé tí wọ́n ń bínú ni? Ẹ má bínú náà.
Lọ fẹ́ wẹ̀rẹ̀ kó sọ pé ní six packs Amusement èmi tó máa gbé.
Mi sì máa ń bínú jù. Ẹ má bínú, Mom.
Ọ̀lẹ. So 4 feet ló wà tó ń pariwo mẹ́rin. O ò lè lọ sí 8 feet. This place is too small for me. Ṣé o máa àwọn Olympic size ni? Ibẹ̀ ni máa tí o ti bá dive báyìí, ó máa dàbí shark ń dive. Eléyìí kéré fún mi. Ṣé o bí àmọ̀ ṣeré ni? Má bọ̀, jẹ́ kí n explain fún ẹ.
Yeah. Hello.
You come. Jerry, this is 5 feet. I come to 6 feet. Ṣé o ti bá dive?
Má bínú pé mo disturb ẹ.
Mo máa lọ, máa lọ, máa lọ ni.
Ibẹ̀ mo wà látẹ̀kọ̀, mo kàn rí pé you just like wà reserved and all that, all that.
And sometimes I go far than 8 feet. Máa lọ bẹ́ẹ̀ yẹn. Let me be instructor.
Sorry, àwọn ọ̀rẹ́ yìí sọ̀rọ̀ jù bákan bákan.
Máa lọ. Because come.
I'm sorry to be rude. Anyways, sorry, ṣé mo lè ní nọ́mbà ẹ? You know, we can just talk later.
See.
Come on. Me mean anyhow.
Just stay.
Listen, I just want to be your friend, that's all.
Oh my God, this is 8 feet.
Really?
Yeah. 8 feet. Really? No big problem.
Kí ni?
Ewa! What? What? Oh, why? Jesus.
Kí lọ́ba ẹyẹ? Adé òwì ọ̀kí ọjọ́ tẹyẹkẹyẹ o. Ọ̀kí lọ́ba ẹyẹ.
Ẹ rà, madam.
Ọ̀kí lọ́ba ẹyẹ o. Ọ̀kí lọ́ba ẹyẹ. Ọ̀kí lọ́ba ẹyẹ o. Ọ̀kí lọ́ba Adé òwì ọ̀kí ọjọ́ tẹyẹkẹyẹ.
Ṣó ṣàpè?
Hello, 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 hello. Kí ni gbogbo nonsense now? Ah, ẹ dẹ̀ dá mi jókòó sí bíbá látẹ̀kan. Ẹ pè meeting ní 12 o'clock, àbí? And mo dẹ̀ ti wà bíbá láti 11:30. This is past 2. Ẹ dẹ̀ wọ́n mi ẹ̀kọ́ ṣe dáadáa káàkiri. Kí ni gbogbo nonsense now?
Madam, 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 ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tí náà la ṣe lọ́wọ́. In the next 5 minutes, a máa bẹ̀rẹ̀ meeting yẹn náà. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Another 5 minutes? I beg your pardon.
What is going on here? Hey, madam, sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú. A fẹ́ dá yín dúró, CEO àwọn là ń dúró dè.
Mo ṣe rí i pé orí CEO yìí yẹn, orí ẹ̀ ò pé.
Ẹ sọ pé.
Yes, orí CEO yìí yẹn, orí ẹ̀ ò pé. Ṣé torí CEO yìí ò kì í keep to time lẹ́fẹ̀ẹ́ wá delay mi to this extent? Ẹ dúnà, tó bá tẹ̀ wá jẹ́ pé dad mi ló wà bíbá ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa dá wọn dúró nìyẹn. Ẹ mọ̀ pé wọ́n á represent dad mi, so ìyẹn ni pé ẹ ní respect rárá, ẹ ní respect. Kò sí wàhálà. Ẹ sọ fún CEO yẹn, ẹni tó bá nìkan yìí bá company wa ṣe, kó kó ẹsẹ̀ rádaràda yẹn kó wá bá wa. Because shut up.
Madam, ẹ farabalẹ̀.
Ráyè bá ń ṣe anything gan. Ẹ̀yin competent people. Ẹ jẹ́ get out.
Ta ni woman yìí náà?
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Kò yé mi, mi understand.
Ọ̀kí lọ́ba ẹyẹ. Adé òwì ọ̀kí ọjọ́ tẹyẹkẹyẹ o. Ọ̀kí lọ́ba ẹyẹ. Ọ̀kí lọ́ba ẹyẹ o. Ọ̀kí lọ́ba ẹyẹ. Ọ̀kí lọ́ba ẹyẹ o. Ọ̀kí lọ́ba ẹyẹ. Adé òwì ọ̀kí ọjọ́ tẹyẹkẹyẹ o. Ọ̀kí lọ́ba ẹyẹ. Pretty baby, rọra ṣe o. Pretty baby, rọra ṣe. Èmi mo dá a tán, èmi mo rẹwà jù láàrin àwọn obìnrin. Gbogbo mo lè gòkè mo lè sọ, ara ló fà bọ́ sí. Ìjì mẹ́rẹ̀ ṣọ́gígùn kó má bàa gúngi aládìí. Alágẹmọ tó ṣe kọ́ńdúkọ́ńdú o, ikú pa á. Ámbèlè tà sí ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀ o. Rọra ṣe o.
Ọmọyẹlé.
Rọra ṣe.
Kò yé mi dáadáa, ọ̀rọ̀ ò yé mi.
Rọra ṣe o.
What? Ẹ wàá dá owó yẹn wò mẹ́ẹ̀. Are you serious? Kí ni gbogbo eléyìí sẹ́yìn? Ọmọ yẹn oníwàhálà ni o. Ẹ kò ní iwájú, kò ní lẹ́yìn, ó ṣòro bá wí. Tó dẹ̀ rántí pé wọn náà ló ń sọ pé kí rọra máa ṣe pẹ̀lú ẹ o. Ìwọ ló ní kí n fà wá sí business o, sórí tó ṣẹlẹ̀ ń sìn, sórí tó dálẹ̀ báyìí. Ẹ kí la fẹ́ ṣe báyìí sìn? Ẹ ìbò ilẹ̀ meeting yẹn pé àbí? Wọ́n bí màá pè é padà.
Ẹ kúlẹ̀ sà.
Gbọ́, kí ló ṣẹlẹ̀ níbi tí mo rán ẹ?
Oh, daddy, wọn ò nífẹ̀ẹ́ yín rárá o. In fact, bó ṣe jẹ́ pé mi mo lọ represent yín bẹ́ẹ̀ yẹn, èmi ló yẹ kí n kọ́kọ́ sọ̀rọ̀, wọn ò fún mi ní.
Gbẹ̀rù burúkú sọ̀hún, ìwọ mọ àwọn tó wà mẹ́rin ni, ó mọ gbogbo àwọn tó jókòó mẹ́ẹ̀, ìwọ mọ káwọn náà ní business, wọ́n pè wá sí ní now. Ah, ọmọ yẹn tá a ti lose bẹ́yẹn, tí ọmọ yẹn tó jẹ́ kí n lose.
Ah, daddy.
Tí ìbá yẹn pọ́ lọ ẹ lọ ni, kò yẹ kó máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. I'm telling you, tí ìbá yẹn pọ́ ọmọ mi ló jẹ́ ni máa fáyà ìrẹ́nu ní. Kí ni gbogbo ìrẹ́nu yẹn?
Ẹjọ́ mi kọ́, daddy, wọ́n ti mú wọn pọ́n ti parọ́ mọ́ mi, mo pọ́n ti feed yín, I know.
Shut up! Kò dẹ̀ ń ṣẹjọ́ ẹ̀mí tí mo rán ẹ lọ ọbẹ̀ ni. Kí ni gbogbo ìranu yẹn? Kó rẹ́ kó wájú mi sọ.
Wọ́n ti feed daddy.
Kí ni wọ́n fẹ́ fi ọmọdé ṣe ní ìsìn báyìí? Ẹ́ kí ni gbogbo ilé? Ooo. Ah! Mo lè ti plan lórí. Ooo. Sórí. Kò dẹ̀ bàbá wí sìn, ìyá àmà sọ pé kinní kan. Ọ̀rọ̀ yín sùn mí bọ̀. Ní gbogbo ilé ìsìn. Ẹ́ Ah. Ah. Bẹ́ẹ̀jì, wá mi.
Báwo mi ò mọ̀ pé ó wà ń bí tẹ́lẹ̀?
Sórí nǹkan tó ọmọ ẹ ṣe.
Ọmọ mi wò?
Sórí nǹkan tó ọmọ ẹ ṣe.
Ọmọ wo? Kí ló tún ṣe?
Ẹwà tó mi. Ṣé mo nǹkan tó ọmọ yẹn lọ dálẹ̀ báyìí? Mo lọ sọ́dọ̀ àwọn ọmọyẹlé. Kókò lọ present proposal kó dẹ̀ fún one contract yẹn. Ó lọ bú wọn ni o. Àríṣẹ́ gbà.
Ìgbà tó wá dé, ìwọ obìnrin lọ́wọ́ ẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí kò kàn lè débẹ̀ kó kàn máa dédé máa bú wọn náà.
Wọ́n fẹjọ́ ẹ̀sùn mi ni. Wọ́n fẹjọ́ ẹ̀sùn mi, ṣé màá tún máa bí pé kí ló
But she's not so stupid that she will go to a place and start abusing everybody. There must be a cogent reason. Some very
Ṣé bó ṣe máa ń bọ́ àwọn ọkùnrin kan yẹn? Wọ́n á ń bá mi sọ ìbò. Ṣé bó ṣe máa ń bá àwọn ọkùnrin kan yẹn?
Oh, ọ̀dọ́ ọkùnrin ló rán lọ. Ẹ ṣe ìwọ ọmọ bí wà ọkùnrin ṣe rí ni.
Báwo ni wọ́n?
Tó bá ti rí ọmọ kékeré obìnrin tó ti ń rude sí àgbàlagbà ọkùnrin, ó máa ní nǹkan tó ṣẹlẹ̀ ni. Ah, sometimes I don't understand. Ó má dàbí ìgbà tó máa ń padà sẹ́yìn ni. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé ọmọ ta, ó rí ta, ó mọ bí gbogbo ẹ̀ ṣe rí. Nígbà tó rán ọmọ obìnrin kékeré yẹn tó ní kó lọ bá àgbàlagbà, ṣé ìwọ ò mọ̀ pé àwọn àgbàlagbà yẹn ó ní bí wọ́n ṣe máa ń hùwà tó jẹ́ pé ọmọ kékeré yẹn á kọ̀ wò wọ́n báyìí, á wò wọ́n bíntí, á sọ̀rọ̀ burúkú sí wọn? Ṣé wọ́n mọ̀ pé yẹ kí nǹkan kan ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Ọmọ yẹn ò lè dédé lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi.
Ah, so what?
Kí ló fẹ́ fi ẹwà tó mi ṣe?
Kí ni o lè fi ṣe? Ṣé bá lọ sí party mò rí wọn? Ọmọ tí ò tó ẹwà tó mi, ṣé mi ò rí bọ́ ṣe ń wò fòtìfòtì ni? Àbí mi ìráwọn nǹkan mi tàn gbé wá sí party? Èmi ìyàwó ẹ̀ gan, tí ò bá ṣe pé bóyá mo dúró déédé, gbogbo body language wọn báyìí, mo kàn máa wò wá pé máa wọn àwọn stupid people. Ò wá rán ọmọ mi lọ bá wọn yẹn, ò wá nípa wá ṣe kankan, kò wá ní lálé wọn, kò ní sọ̀rọ̀ burúkú sí wọn. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ burúkú sí wọn torí wọn kì í mọ̀ wọn ara wọn. O kàn ní kọ́ ọmọ kọ́ lọ bá àwọn idiot kan torí pé ẹ fẹ́ ṣe business, so kọ́ máa fọ́ kọ́ máa ṣe kí ni sọ́mọ mi. Jọjọjọ má gbé yẹn wá mi ní láìkí ẹ̀ rárá.
Ọpọlọ yín bákan náà ni ó ti lọ tí mo dẹ̀ máa fojú yín nínú ilé yìí. London summer yẹn lórí lọ lówó yẹn o, lórí lọ lówó yẹn, àbọ̀fẹ́ ọ̀fẹ́ ní ticket.
Gbogbo mọ́lẹ̀ gòkè mọ́lẹ̀ sọ, ara ló ń fa bọ́ sí. Ìjì mẹ́rẹ̀ ṣọ́gígùn kó má bàa gúngi aládìí. Alágẹmọ tó ń ṣe kánjúkánjú o.
Yes, madam. Yes, ma'am.
Wọ́n lè fẹ́ rí mi.
Ah, actually, ẹwà tó mi ni mò ń béèrè ma.
Ẹwà tó mi?
Yes, ó kò ga púpọ̀, ó rí rùmúrùmú, ó dẹ̀ fẹ́ ibi tí yín báyìí ma.
Oh, I see.
Yes, ma.
Tálẹ̀ yẹn, má bínú.
Ah, actually, ẹ jẹ́ kí n introduce ara mi sí yín. Ah, my name is Demola Harrison and mo wà into agriculture. Èmi àti ẹwà tó mi ọmọ yín, a jọ wà ní nǹkan kan, àtijọ́ ń sọ̀rọ̀ fọ̀rọ̀ jómi tó rọ̀ ọ̀rọ̀ ọ̀wọ́ wá dẹ̀ tí ń wọ́wọ́ dáadáa. So kò dẹ̀ drop contact ẹ̀ fún mi nígbà tó wá sọ́dọ̀ mi last. So mo wá ní kí n trace ẹ̀ wá síbí báyìí ma.
Oh, I see.
Yes.
What aspect of agriculture?
Actually, I'm into poultry and general farming. Yes.
Oh, you're a farmer.
Yes, madam.
Wow, isn't that wonderful?
Ben.
Oh, how nice. Èmi máa ń like àwọn àgbẹ̀ o.
Oh.
Ah, there's nothing I cannot do for them.
Wow.
You know why? Àwọn ló ń jẹ́ ká survive. Tí ò bá ti sí farming, kò sí nǹkan kan.
Of course.
Ah, gbogbo ohun tá à ń ṣe nílé ayé tó ń jẹ bá kó ń bẹ báyìí, bó dìṣẹ́ nìyẹn.
Definitely.
Ṣé ẹ tẹ̀ wá rí, ebi ò lè pàgbẹ́. Ẹ ajẹ́rọ̀rùn ní ayé wọn.
Yes.
Àgbẹ̀ lọ́ba.
Ben.
Àgbẹ̀roko bọ́dún dé. Oh, I'm beginning to like you so much.
Yes, madam. Oh, thank you.
Ah, why you ṣe wá drop contact?
Thank
That's rather bad. But so sorry.
Oh.
On her behalf, I'm apologizing. Ẹ má bínú.
Oh, don't mention, ma. Ah, no problem.
And it's very good to meet you, Harrison.
Demola Harrison.
Demola Harrison.
Yes, madam.
I like your name. Ṣé o tún wá rí àwọn kankan nípa obìnrin tí èèyàn bá ti ń ṣe business, tó ti ń bóbìnrin ṣe business, àwọn oríṣiríṣi nǹkan nǹkan, èèyàn gbọ́dọ̀ máa ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ obìnrin torí orí wa pé gan o, bọ̀ tọkùnrin ò bá ṣe sùúrù pẹ̀lú wa nígbà míì, ó máa ń dàbí pé ó fẹ́ di àríyànjiyàn. Bọ̀ ṣó wá rí ẹwà tómi tó wò yẹn, ọmọ tó rí ẹ̀ pé ni, àwa ti train ẹ̀ dáadáa. And when it comes to farming, ah, orí ẹ̀ pé gan ni. Tí ẹ gbé mọ́tò wọnú ilé ká máa sọ yìí.
No.
Ah, Mamadu.
No.
Máa ṣí gate.
No.
Ẹ jẹ́ kó ṣí gate kẹ́ gbé mọ́tò yín wọlé.
Oh.
Mamadu.
Ah, oh, no, ẹ fi Mọ́mọ́dù sílẹ̀, mo gbé mọ́tò wá mà. Ọ̀kadà ni mo gbé débi bá, Ọlọ́run tí ì ṣe mọ́tò. Yes, ma. Ó ti lọ, yes.
Kí ló porúkọ lẹ́ẹ̀kan sí?
Demola Harrison, ma.
O ò ní mọ́tò?
Ọlọ́run tí ì ṣe.
O dẹ̀ ní ìwà àgbẹ̀.
Of course.
Kí ló fàyè ẹ̀ ń ṣe? Kí náà ìbéèrè, kí ló ń fàyè ẹ̀ ṣe? Ìwọ odindi àgbẹ̀ níbi tí ìlú dé yìí, àgbẹ̀ ni ẹ́, o ò dẹ̀ ní mọ́tò.
Díẹ̀.
O dẹ̀ wá ọmọ mi wá nulẹ̀.
Èèyàn máa ń grow.
Will you shut that your mouth?
Before I shut them for you. Ìwọ aláìní tìjú tá játijàti, ìwọ ìyá àgbẹ̀. Ó dàbí pé wọn òun fi dìríkà fún wọn, òfin wọn rẹ síta. Ìwọ náà ń pèrè lágbẹ̀, ìwọ ní poultry. Do you know what a poultry is? Will you get out of here? Oníranù pé òun náà ti ní bí ẹlẹ́dẹ̀ bíi méjì, wọ́n ṣàdìẹ bíi mẹ́ta, apẹja òṣì, idiot. Ó mọ àwọn èèyàn tó ń pè farmer ni, idiot. Ó dẹ̀ sọ gbogbo ẹ̀, ó sọ gbogbo ẹ̀, ó ṣe bíi òpònú àdì. Ó mọ àwọn tó ń pè farmer ni, àbẹ́ àkídanidání lélẹ̀? Ó mọ àwọn tó ń pè lágbẹ̀ ni, àwọn tó wà lọ́wọ́ wọn nìyẹn. Àgbẹ̀ roko bọ́dúndé, farmer, àbí àwọn tó wà into agriculture, àwọn lọ́wọ́ wà lọ́wọ́ wọn sì. Tínú mi ti ń dùn láti bí ẹ̀dọ̀ kí pé ọpẹ́ o, ó fa lálùbáríkà olóṣì kò gbé mọ́tò wá, ọ̀kadà, ẹranko, idiot, ní máa gbé òṣì. Bóyá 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 kàn ní bí àwọn dìdìrín ẹlẹ́dẹ̀ bíi méjì tó ti ń fáwọn ẹja ló ń jẹ nínú omi, òun náà ń pèrè ẹ̀ lágbẹ̀. Get out of here! Ìwọ àgbẹ̀ fi dìríkà tààrẹ sí. Foolish thing. Ó wọ́n dà tọmọ mi ò ṣe tí ò ṣe fún ládírẹ́sì, ò ní mọ́tò, ọ̀kadà ló mú débi. Ọ̀kadà kíu díà, olóṣì apẹja.
Ọ̀kín lọ́ba ẹyẹ, adé òwì ọ̀kín ọjọ́ tẹyẹkẹyẹ o. Ọ̀kín lọ́ba ẹyẹ, ọ̀kín lọ́ba ẹyẹ o. Ọ̀kín lọ́ba ẹyẹ.
Hey, babaládìẹ, bọ́ síbí.
My sister, wọ́n jíṣẹ́ mi fún yín àbí? Ah, ẹ káàsán.
Torí orí burúkú tó lọ ṣe nílé wa yẹn ló mú mi wá báyìí bíbá. Ó rí pé o stupid, orí ẹ ti dàrú gan. Àjọ kí ni gbogbo nonsense yìí? Ó wá wá mi lọlé just because mo ti wá síbí báyìí láti wá béèrè bó ṣe ń ràn poultry ẹ̀. Òun ló fún ẹ ní audacity láti lọ sílé wa lọ máa béèrè mi. Mo tẹ̀ tí wá gbọ́ wọ́n ní o sọ pé èmi àti ẹ wà nù kọ̀ọ̀kan, ṣó yá wéré ni?
Ẹ ní sùúrù, àǹtí.
Orí ẹ ti dàrú. Ṣé orí bó ṣe rí? Bórí ẹ ṣe tóbi yẹn lórí màálù yẹn ṣe tóbi.
Àbá.
Bí ọpọlọ tó dẹ̀ wà lórí ẹ, mo wà ṣọ́pọ̀ òun ló wà lọ́pọlọ màálù yẹn. So o ò ní làákàyè, o ò gbọ́n, o ò lọ́pọlọ rárá. Ṣé o mọ̀ pé tí bá ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ ní má ti fún ẹ ní contact mi? Bó torí pé mi ní nǹkan ṣe bí mo débi báyìí, mi ìwà impressed, mi ì dẹ̀ fún ẹ contact mi, kí lè tó wá trail mi lọlé? O ti stupid gan ni.
Ẹ ní sùúrù. Àwọn customers, àwọn clients tó bá difficult bíi tiyín báyìí, àwọn dẹ̀ náà máa sábà rajà jù.
Orí eléyìí má ti dàrú o.
Ah, ẹ má worry.
Mo ṣe rí lóòótọ́ pé ò ní ọpọlọ lóòótọ́ ni. Ewúrẹ́ ni ẹ́. Ṣọ̀kọ́ tó bá bẹ́ ewúrẹ́ wí kò kí ń gbọ́. Bẹ́ẹ̀ náà ni mo ṣe rí, ewúrẹ́ ni ẹ́. Idiot ni ẹ́. Kí ló ṣe ẹ́? Ó fẹ́ kọ́ ló máa rí ẹ mọ́ mi, kọ́ lọ rò bí àwọn náà. Ah, kí ló dà ẹ́ láàmú?
Ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I am very sorry. But then ṣé ẹ ṣì fẹ́ ṣe business poultry tẹ́ sọ yẹn?
O foolish. Business poultry kọ́. Poultry business tó bá súnmọ́ ẹ bá fún ẹ gbàjú. Ẹranko ní ẹ, mo ṣe rí pé ò lọ́pọlọ ni. Tó bá yẹ pé ò lọ́pọlọ, gbogbo ń sọ̀rọ̀ yẹn kò yẹ kó tiẹ̀ dùn. Wèrè ni ẹ́.
Ọ̀rọ̀ yìí àbó mi.
Tí bá ṣọ́ra ẹ̀, máa ní kọ́lọ́pàá gbé ẹ. Orí ẹ tí ò pé yẹn.
Lórí ààrẹ di àtẹ́díẹ̀.
Get out.
Ẹ máa ní sùúrù.
Pretty baby rọra ṣe o. Pretty baby rọra ṣe. Dákun rọra ṣe. Èmi mo dá a tán. Èmi mo rẹwà jù láàrin àwọn obìnrin. Gbogbo mo lè gòkè mo lè sọ. Ara ló fà bọ́ sí. Ìjì mẹ́rẹ̀ ṣọ́gígùn. Kó má bàa gúngi aládìí.
Wọ́n mọ baby fine ṣá.
Kí ló máa ń ṣe ọmọ tí mo ti kọ́kọ́ sáì ìgbà tó wọlé dé?
Ee, kí ló ń ṣe Padà sẹ́yìn.
Kí ló ń ṣàyà nínà?
Ah, ah, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kábà mi lẹ wà. Wọ́n tó yẹ kí mo ti ń ṣáàdù tipẹ́. Ṣẹ́yìn mo orúkọ ẹ̀ ni? Fìyẹn lẹ̀, mò ń bọ̀. Babe.
Hello. Hi. Please, mo wá woman kan. Nicholas Fashion.
Oh, Funkolas Fashion.
Yes, you're right. Funkolas.
Yeah.
Where?
Ẹ gbà wá.
Okay, yeah.
Ẹ máa rí ẹnu ọ̀nà bẹ́ẹ̀, ibẹ̀ ló máa gbà wọlé.
Thank you.
You're welcome. Afa. Kí ló ṣe yín? Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Kí ni àṣírí ẹ̀ ti tú? Bàbá sọ̀rọ̀ gidi ni bọ́.
Ẹ̀yin lẹ mọ̀. Hello. Ẹ má bẹ̀rù.
Problem. Ẹ ṣe wọn nǹkan, mo ti rí ẹni yẹn.
Ọlọ́run kò tọ́pẹ́. Ẹ ti fẹ́ máa lọ ni?
Yeah, sure, mo ti fẹ́ máa lọ.
Wow. Ẹ má bínú, ṣé ẹ lè fún mi ní ìṣẹ́jú kan ká fi sọ̀rọ̀?
Okay.
Thank you. Bẹ́ẹ̀ kí n sáré gbé ẹ débẹ̀. Bí mo ṣe rí ẹ lẹ́ẹ̀kan yẹn, I won't lie to you, mo like ẹ. Mo kó ẹ jẹ gan. Torí mo ti ń rò pé a day without you is a day without sun. A night without you is a night without moon, babe. A life without you is like living without life. Gbà bí mo ṣe sọ fún ẹ, tèmi àti ẹ bá jọ wà papọ̀, ó ti yẹ tá a kàn jọ wà together, tó bímọ fún mi, ọmọ wa ò ní dúdú jù, kò dẹ̀ ní pupa jù. Kàn gbọ̀rọ̀ mi rò, kó gbé mi sọ́kàn nínú kan àyà ẹ fún ìṣẹ́jú kan, kó òwe á máa gbìyànjú. You get mood.
Àjàní, kí ló dé? Àjàní, yé! Kí ló ṣe fún?
Kò sí bí iṣẹ́ kọ́kọ́.
Àjàní, jọ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ó ti pààyàn.
Rárá.
Àjàní, bí lọ. Àjàní, kí ló dé? Sọ̀rọ̀ náà.
Gbogbo mọ́lẹ̀ gòkè mọ́lẹ̀ sọ, ara ló fà bọ́ sí. Ìjì mẹ́rẹ̀ ṣọ́gígùn kó má bàa gúngi aládìí. Alágẹmọ tó ṣe kọ́ńdúkọ́ńdú.
Hey! Dúró, dúró bẹ́ẹ̀ yẹn o.
Ikú pa á, ámbèlè tà sí ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀ o.
Dúró bẹ́ẹ̀ yẹn.
Rọra ṣe.
Ta ni sexy wèrè? Àwọn ẹranko ẹgbẹ́ ẹ̀dá. Ó better.
Babe, Alpha, kí ló ṣẹlẹ̀?
Ẹ rí pé orí yín ò pé. Ẹ rí pé stupid, orí yín ò pé rárá.
Kí ló ṣẹlẹ̀?
So just because mo béèrè apartment kan lọ́wọ́ yín ló mú ìwọ yìí kó wá máa toast mi. Kí ló fọ́ ni?
Guys, ẹ calm down. Babe, má bínú. Lẹ́yìn ọjọ́ tí o wá síbí báyìí tí mo júwe ibi tó ń lọ fún ẹ, èmi àti ò tí ì fojú kanra padà náà.
Oh, pretender. So o mọ̀ pé o toast mi lójú àlá mi.
Ojú àlá.
As in.
Ojú àlá. Funny. Ojú àlá.
Guys, yes. Ọlọ́run kàn fẹ́ jẹ́ kí dream padà sí reality ni. Kò yé yín, ibi tá a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ òun bẹ́ẹ̀. Babe, lọ́jọ́ tí mo kọ́kọ́ rí ẹ, to say the fact, mo like ẹ. Yes, Adéwùmí kémi àti ẹ̀ka jọ wà papọ̀.
Really?
Yes.
Àwọn stupid òkèbè àti ẹjọ wà. Really?
Wá wá wá, kí ló ń ṣe wọ́n ọmọbìnrin yìí gan-an? Wá, kí ni problem ẹ? Wọ́n mi ò ráyè gbogbo eléyìí o. Ó rò pé ó ti fáyà bí? Ìwọ tó rí bí òkú ẹlẹ́dẹ̀ yìí. Tó bá dé sọ̀rọ̀ àwa jẹ́.
Tó bá try ẹ̀. Ah, ó dà pórí eléyìí ti yí ṣá. Ó fẹ́ gba etí mi. Ó fẹ́ nà mí. No, nà mí. Nà mí.
Guys, guys, guys.
Ó rí pé ó stupid.
Kí ló ń ṣe lédi iná? Ó lè wá sí ibi wá fún mi sá, kí ló ń ṣe ẹ́ náà?
Ó dà pé mò ń bá yín ṣeré.
Ẹ jẹ́ ká yàgò fi sùn. Ẹ jẹ́ ká yàgò.
Apọlọpàá fún yín, wá ti gbogbo yín mọ́lé.
Ó fẹ́ pọlọ́pàá fún wa.
Yes, wá tì yín mọ́lé. Rí yín ó pè.
Ẹ jẹ́ ká yàgò fi sùn. Ẹ jẹ́ ká yàgò fi sùn.
Oh, ẹ̀yin oníyẹ̀yẹ́ yìí. A máa ní ìdá mi. Hi.
Hi.
Yeah.
Oh, I'm sorry. Ojú ìjọ ojú ẹni tí mo mọ̀ níbì kan.
Then it has to be London yẹn.
No, no.
Then ó ní láti jẹ́ America.
At all, no.
Oh yeah, mo lọ sí Dubai last week. So ó máa jẹ́ Dubai nìyẹn.
Mi ò tiẹ̀ dé gbogbo ibi tẹ́ ẹ sọ yẹn rí. Ṣé Akínmọ̀rin Primary School lẹ lọ?
Akin what?
Akínmọ̀rin Primary School.
Hello? Kí ló ṣe ẹ́? Ah, èhó mi, Lákínmọ̀rin. Ṣó gbádùn? Ṣó sọ fún wọn lè ṣá?
Pé kí ni?
Pórí ò pé ni, pórí ẹ ti dàrú ni.
Yes.
Ah!
Tó ṣojú bó ojú òwìwí, mọ bó ṣe rí.
Ẹ mean pé ọ̀rẹ́ mi lọ sí Akin, whatever do you call it?
I don't know. Akínmọ̀rin kọ́. Èmi jẹ́ ẹni tó lọ sí Akínmọ̀rin. Àní mo tẹ̀ sọ bí ìgbà pé mo pàdé ẹ̀ ní Amẹ́ríkà bí London.
Ẹ má bínú.
Orí ẹni ò pé.
Ẹ mọ̀, èèyàn máa ń jọra wọn.
Orí ẹni ò pé.
So ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ka ìwé yìí, How to Get from Where You Are to Where You Want to Be?
Oh, really?
Imagine.
Ló ṣe wá láti Akínmọ̀rin. Bó ṣe rí. So ìwọ, oh Jesus, I don't even know what to say. Jọ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí, mo fẹ́ kọjá.
Ọ̀rẹ́ mi ò rí ṣù ẹ̀ ni.
I just need to leave this place.
Uncle, ẹ̀yin gan kọjá yẹn ni.
Ẹ pẹ̀lẹ́, you don collect.
Ah! Ah! Mo tẹ́ lóòótọ́, mo fi àtẹ tẹ́ẹ̀dì. Ah! Your next five movies.
Can you imagine?
Kí ló ṣe náà?
No, kò funny rárá náà. O lè imagine gbogbo nonsense yẹn.
Hi. Oh, sorry.
Ah, ṣé wàá pa Mr.
How you doing? Odutayo.
Odutayo, yes. Ṣé wàá pa? Ẹ ká sọ.
Mo rí n tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, mo ráwọn drama kéèké yẹn. Mo kàn rẹ́rìn ni.
Ẹ wò, ẹ má dá yẹn lóhùn jàre, idiot ní guy yẹn.
Ẹ lọ, ìgbà míì àwọn ọkùnrin máa ń ṣàwọn kankan tó jẹ́ pé àwọn kan máa ń stupid ìgbà míì.
You get it.
A kàn máa ń ṣe because a fẹ́ ṣe wọ́n náà.
Yes, you're right.
No, àwọn style tó lò yẹn ti.
Old style.
No, àwọn yàrá yóò yẹn.
Old style.
Ẹ mo mọ̀ ẹ́ ń bí kan and all that.
Yes.
It's alright, it's okay.
How far? Kí lórúkọ máa yìí? Tẹ́lẹ̀ ṣe meeting pẹ̀lú etí ehoro or whatsoever.
Oh, Mr. Enaro.
Oh, sorry.
Yes.
Mi mọ̀ pé náà.
Anyways, a ṣe meeting lẹ́yìn ìgbà yẹn, and àti ìgbà yẹn náà mo ti rò pé okay, ó yẹ ká ríra ká sọ̀rọ̀, but mi ní contact and there was no way tí mo ṣe lè.
How was it? Oh, really?
And thank God pé ara wa lé ní. Can you please give me your contact? I just have your number, so I lè sọ̀rọ̀ later.
All right.
Rárá, má bínú. Okay, yeah. So I'll give you a call.
All right, no problem.
Just like that.
Jókòó jájò jálọjò. Kí ni?
Kí ni mo rà lẹ́ẹ̀kan?
Babes, ó ga fún ẹ o. Ó padà gist mọ́ nípa ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn náà.
Kò sí rẹpẹtẹ ju pé èmi àti bọ̀bọ̀ tí ń get along.
You don't mean it.
Yes.
Just like that. Ah, ó ga o. Ó lágbára.
Àbí òun náà ti try to. Ó ti disturb mi, disturb mi, mi ò gbà fún. Ṣé you get So mo dẹ̀ ti fojú ẹ̀ rí máa bo.
Trust me.
Gbọ́dọ̀ wá wò pé bí a kì í kàn fún ní chance.
Hey, ó yà mí lẹ́nu pé ó kàn walk up to you just like that. Ó dẹ̀ fún ní nọ́mbà ẹ̀. Ah ah, ó pé no be juju be that.
Ah ah, jùjú báwo? Mi ò ń ṣe jùjú o.
Okay o.
It is called love.
Ah.
In fact, love at first sight.
Love lẹ́nu ẹ̀. Hey! A jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sọ́ padà di ẹni tó ń torí ẹ̀nà mi ni wọ́n padà fẹ́.
Okay.
Ah, ọ̀rẹ́ mi.
Ẹ ṣòrí bó ṣe ń ṣe ló ṣe ń ṣe mí o. Ah!
Okay, well, no problem. Ọlá àbí?
Ah, a jẹ́ pé bó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe wọ́n náà nìyẹn.
Really?
Ah, èmi ò ṣe ni mo bó ṣe ń ṣe ẹ́. Ẹ wọ́n ní bó ṣe wà ń lékì ló wà ń gbàǹjà. Ó dáná, ẹ tún máa ṣe. Ẹ tó bá dọ̀là, màá bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀.
Ẹ sọ fún wọn náà. Sọ fún wọn náà, já hang out.
Ó dáná.
And mi tẹ̀ mọ́ bí ń ṣe mí, like I am missing you, but I feel like seeing you, you know. Ah, okay. It's okay, babe.
Ẹ bá mi kí mọ̀ọ́sí ọ àti daddy. I love you.
I love you. Ah. Tell me you love me back now.
Mi gbọ́. Ah,
Mo ní I love you.
Louder.
Ọ̀dà mo nífẹ̀ẹ́.
I love you too, babe. Okay, ṣé darling, I'll talk to you later. And má pẹ́ kó tó pè mí o.
All right.
Ṣé mo pé màmá mi ìṣẹ̀dá?
Kí n tún sùn mọ́ ẹ̀, mo bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀.
I trust you. Okay. All right, darling.
Down later.
Bye bye.
Ẹwà.
Eh?
O ṣọ́ọ̀pù wà òkè.
I'm fine, baby. Kí ló ṣẹlẹ̀?
Ah.
As in,
Ìwà síta ni.
I love the guy.
Ọkọ ìyàwó.
Èmi nìyẹn.
Sórí, mi ò fẹ́ kó pẹ́ kó tó ṣe ìgbéyàwó wa tọmọ yẹn o. Because ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó o.
Sister, ṣe rí ewúrẹ́ tó bá ṣe jàtìjàtì débẹ̀, àlùpàmọ́kù ni.
Lóòótọ́.
Ẹ wo bí kò sáyè, àyè wa dà. Ṣe rí bó ṣe ń ṣe mí báyìí, kí n gbé àwọn mi sílé, kí n kó láyé àpò ló bá tán.
Èmi náà ti sọ tipẹ́.
Bó ṣe wà yìí, tí máa fi dé ọ̀dọ̀ lásán, èmi àti ẹ máa sọ̀rọ̀, máa jẹ́ kó yé pé àwa gan ti rẹ́ àti wá múyàwó wa.
Of course.
Àti ṣetán àti múyàwó wa. Káwọn fámìlì ẹ̀kọ́ fún wa déètì.
Èmi náà ti báwọn èèyàn ṣèyàwó dáadáa, kọ́ bí èmi náà ṣe ni. Níbo ń fẹ́ náwó sí ìbànú ilé ẹ lórí?
Gbogbo àwọn góòlù kúpa yẹn ti wà lé àti wọ́n ló kù báyìí. Ẹ yọ ṣe rí ìyẹn kan náà púpọ̀ lálẹ́ ẹ ṣe ẹ̀kọ́ fún mi. Ẹ mọ̀ pé kíyàwó tó dé nǹkan kan náà máa ṣàwàjẹ́. Náà mo ṣe ní wá kí n lálẹ́ kí n jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ. Ẹ dákun, oúnjẹ alẹ́ ẹ bá ń páàkì ẹ̀. Tí màá jẹ láàárọ̀ lánàá ẹ bá ń páàkì ẹ̀.
Gbọ́nà kó máa jẹ. Àtijọ́ tí mo ti ní omúyàwó wálé, ṣe bó ń ṣàpọ̀n, òun ṣàpọ̀n ni. Kí n tún ṣe oúnjẹ fún ẹ lálẹ́. Kí n tún wọ kíchìn kí n dáná fún ẹ.
Ẹ ṣe bó náà la wà lẹ́nu ẹ̀ yìí.
Kò sí wàhálà, máa dá fún ẹ.
Adéorí ọ̀kín ọjọ́ tẹyẹkẹyẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ o.
Wo
Ọ̀kín
tá a bá ṣe sọ̀bọ̀, èmi mo lọ́mọ mi o. N tó bá dẹ̀ wù mí, n tí n bá sọ, tí mo bá fẹ́ ló wà ṣẹlẹ̀ lórí.
Bẹ́ẹ̀ tiẹ̀ ní òkè òkú báyìí ló kù rí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọmọ ló lọ.
Èmi mo lọ́mọ iṣẹ́.
Ọmọ ìṣeré lóòótọ́.
Ah, ah.
Ọ̀gá.
Ẹ ṣe.
Ó ṣe dàpọ̀ tí wọn náà dé wá.
Ṣé èmi gbé ní bí pé ṣọlọ bàbá.
Ẹnu yín ló ti dùn ṣe mọ̀ pé ọkùnrin lẹ́yìn.
Ẹ̀.
Ẹ sọ̀tọ̀ fẹ́yìn.
Aṣọ sọ̀rọ̀ gbọ́ tó lọ́ọ̀bọ̀ wọn.
Bẹ́ẹ̀ni sá.
Ṣé ìṣe pé wọ́n ń pùṣẹ́ láti ibì kan? Wọ́n á di pé ọmọ gan fẹ́ rún rẹ̀ wọ́n lọ́rùn.
Kò ń ṣọmọ tó máa tira ìmọ̀yọ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ dáadé ẹ o, ṣe rí, mo nífẹ̀ẹ́ gan ni.
Ọmọ gidi ni.
And ṣe rí ìfẹ́ tí mo ní gan ló jẹ́ kí n ní that boldness láti pé mo wá meet yín. And mo dey appreciate bí ẹ ṣe tẹ́wọ́ gbà mí, ẹ ṣe gan ni.
Ó káre láì. Dídé, dídé jókòó, ó káre.
Mo wá fẹ́ assure yín pé ọmọ yín ti lẹ́kọ̀ọ́ mi lè ṣe.
Káre.
And my husband he has waited for that life for life for life. Ló ti ń wò pé ọmọ mi á ṣáà lọ́kọ, ọmọ á di méjì fóun nílé, òun á lè máa rọ́kùnrin táwọn jọ máa ṣe, man to man. Ó ṣe gan ni. Ẹ sórí ọ̀rọ̀ ọkùnrin máa ń ba ẹ̀mí lẹ́rù torí ọ̀tọ̀ ní kí kẹ́ ẹ sọ̀rọ̀ kan lénìí kẹ́ ẹ ní kò rí bẹ́ẹ̀ mọ́ lọ́la. Sórí ọkọ mi tó ń wò yìí, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ àbí kí ló tá a bẹ̀rẹ̀ ìfẹ́ wa, gbogbo àti mo pàdé ẹ̀, ó ní àwọn nǹkan tó gbé wá, ohun tó ti máa ń sọ, bí wàá wá ṣe rí bẹ́ẹ̀ náà la wà títí di sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ayé ìsìn kọ́ ló ń dẹ̀ ṣàánú wọn.
Àmì jèrè.
Ọmọ ọkùnrin ló dé ní ìsinyìí ló farajọmọ dáadáa yìí ló dàbí ẹni tó yẹ kéèyàn fọmọ fún lóòótọ́.
Ọmọ dáadáa ni.
Àmọ́ nígbà tó bá tún yára máa gbé wà kejì dé.
Ọmọ dáadáa ni. Tẹ́yìn náà bá gbórí dúró kò ní síwà kejì.
Àtijọ́ tí mo ti fẹ́ ṣe nǹkan àtijọ́ tí mo
Ah, má jà lọ bẹ́ẹ̀, má jà lọ. Já parí tiwọn, ẹ̀ já parí tiwọn. Já parí tiwọn.
Ẹni tí mò ń ṣàǹsọ ni pé kó má kọjú mi sóòrùn.
Ó ti yé mi. Bẹ́ẹ̀ ó yé mi, ó yé mi.
Mọ́mí, mo understand yín gan ni. Ẹ dáàdi, ẹ wò, nǹkan ọkọ ni mo tiẹ̀ fẹ́ tọrọ lọ́wọ́ yín. Tí bá dẹ̀ lè ṣe fún mi, inú mi á dùn gan ni.
Go ahead.
Ṣé rí bí mo ṣe mọ̀ yín, á wù mí kí àwọn òbí mi náà wá mọ̀ yín, kí a lè mọ bí gbogbo ẹ ṣe máa jẹ́, because ó wù mí kó jẹ́ life partner mi.
Ọ̀rọ̀ ti bù ṣe, a fẹ́ gbin obì, obì lálẹ́ òkú mi tí wo àránṣẹ́ àránṣẹ́ kí gbogbo ẹ lè ṣe ṣém ṣém ṣém.
Gbàgede tá a dé yìí kí wàá wá wọ kíchìn.
Bẹ́ẹ̀ni.
Kí ló máa fẹ́ jẹ?
Má worry, má worry, gbogbo ohun tó bá fẹ́ jẹ ló máa wà lẹ̀.
Gbogbo ẹ̀ ni ẹ yẹn lọ ṣe yẹn lọ ṣe
Ẹ jẹ́ ká wà lọ dáná. Ó yá, dìde, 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 dìde.
All right, yeah.
ẹ.
Ẹ ṣé gan-an.
Ẹ mo fẹ́ kó fún yàtọ̀ lọ sí wàhálà, gbogbo ohun tó máa jẹ.
Yes.
Kí ló máa mú jẹ́ kán mú wá? Ah, èmi máa ń lo nǹkan o. I can't come and kill myself. Èmi mo ṣiṣẹ́ owó ẹ̀. Gbọ́n mú nǹkan o.
Spiritual.
Ah, èèyàn mi lélẹ́yìí o. Máa gbé gbogbo spirit yẹn jáde. A máa múra wa dẹ́ndẹ́ ni.
Daddy, ẹ máa wọ football.
Káre. Ah, burúkú burúkú. But free agent ni mi o. Ǹjẹ́ kẹ́ni mo rí dàmí láàmú o.
Èmi like Liverpool.
Ah, ló ṣe wọ rẹ́. Ẹgbẹ́ kìíní yẹn wá náà.
Ṣòro àwọn obìnrin báyìí kan ló ṣe ni. O máa ní enough sùúrù láti bá wọn dé.
Ah, ọmọ ó fọ́ nìkan.
Mo máa sọ fún ẹ later.
Má worry, bá ṣe máa ṣe nìyẹn.
Ewu lẹ ń ṣe o.
Dandan ni kò mọ nǹkan tá a jọ ń sọ ni.
Nígbà tí èèyàn mú ìyàwó mi wọlé, tẹ jáde tẹ gbé bá máa ṣe nìyẹn, kí lẹ̀ ń ṣe?
Mo fi gbogbo yẹn lẹ̀. Ṣé o rí? Inú mi dùn, ayọ̀ mi kún. Tí wọ́n bá gẹṣin nínú mi, wọn ò ní kọsẹ̀. Wípé àwọn òbí ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀.
Sista, ẹ má jẹ́ ń tán. Ṣé rí tí màá ní kí n sọ bínú mi ṣe dùn tó, máa fẹ́ ṣe ọ̀rọ̀ sọ. Ẹ má jẹ́ ń tán yín. Yeah, right now, I'm super happy. But kíní kan ló ń ṣe mí ní kàyéfì. Ẹ mọ̀ pé bí tí mo ti lọ yan ẹ̀kọ́ yìí, àgbọ̀n wọn ga ń bẹ̀. Èmi ò fẹ́ kán làwa mọ́lẹ̀ o. Mo fẹ́ ká fi hàn wá pé àwa gan ní skill. Mo fẹ́ kán mọ̀ pé àwa gan léèyàn.
Kò sí anybody tó lè nà wá. Ó yẹ kó mẹ̀gbọ́n ẹ̀ náà. Ó mọ̀ pé tó bá ti yí egun, ó ti yọ rẹ̀ tì ní.
Ṣé sista mi?
Nǹkan tí èmi kàn fẹ́ ni wípé ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ ṣara yín jọ ká mọ bá ṣe máa ṣe.
Ọ̀rẹ́ bíi ti báwo, iṣẹ́ tèmi nìyẹn. Ẹ lọ fọkàn balẹ̀, ọjọ́ ìgbéyàwó yín wọ́n á gbà.
Mo jẹ́rìí ẹ̀.
Wedding plan ayé.
Azin.
As in kíni?
Ní ọjọ́ yẹn, pẹ́pẹ́yẹ máa pọn mọ́.
Eh? Ah.
Ah, a máa ṣe wedding yẹn báyìí, ayé á gbọ́, kódà ọ̀rọ̀ á mọ̀.
Màá tún wá jọ yín lójú.
Very good.
Pàdé mi ló máa kọrin.
Eh.
Àtòríṣe.
Ah, tòótọ́ ni.
Ẹ máa gbọ́ igi súnmọ́gi pápápápá lọ́bọ̀ ṣe ń yọ̀ o.
Lọ́gbọ́n ṣe èmi náà wá jẹ́ kó yí ẹ rí pé ò níyọ̀ kó o ṣì.
Everywhere máa ṣe kí ni? Everywhere máa pẹ́pẹ́.
Ó máa pa.
Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Adéòwí ọ̀kín ọjọ́ tẹyẹkẹyẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ.
Tó kù kó bá mi gé díẹ̀ díẹ̀ ni.
Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ.
Ẹ̀pẹ̀lẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Mi ò ní fi gbogbo yín ṣàwátì o.
Àmín o.
Ẹ ṣé, ẹ kú àdúrótì. Ojú òde ní tì yín lágbára Ọlọ́run.
Yes, ma. Àmín. Àmín.
Ẹ ìyàwó, ṣé o mọ̀ wípé bí ká sọ pé mo ti wáyà or transfer gbogbo nǹkan tó nílò láti fi jẹ́yàwó rere nílé ọkọ, gbogbo ẹ̀ mo ti sọ. Ẹ̀yin ò kí ń bọ́kọ ẹ̀ jà o. Domestic violence, domestic violence. Ẹ̀yin obìnrin náà lágídí o. Ìgbà míì wà tó yẹ pọ́kọ kó tó wí kó tó sọ báyìí, ẹ̀yin náà máa ti sọ tiyín, ìgbájú ló máa tẹ̀lé. Kẹ́yàn má tọ̀já o. Ẹ má tọ̀já o. Torí gbogbo ìgbà náà kọ́ làwọn ọkùnrin yẹn máa ń bínú sódì. Ẹ yé tọ́jà, ẹ̀yin ṣe gan lójú wa, ta ti ta sì jẹ́ ìyá yín, ta wà nù ilé. Nígbà mìíràn dàbí pé kólú ẹ sì yẹ gbà tiyín. Máa ṣe tiyín náà o.
Àmín.
Agbára Ọlọ́run.
Mummy, ó tiẹ̀ ní nǹkan kan tán ni wọ́n máa ń ṣe nílé àwọn ọkọ ẹ̀. Family rights or something.
Gbogbo nǹkan tó yẹ kí àwa mọ̀ wọ́n ti sọ fún wa. Èyí tó bá wá kù, ó kó wọn àtàwọn ẹbí ọkọ ẹ̀. Ṣé wọ́n ti fẹ́ níyàwó? Wọ́n ti dánwò kan lọ máa yanjú ara wọn.
Ó dẹ̀ mọ àwọn mi kí n witness ẹ o. Wọ́n náà máa kúnlẹ̀ ṣoṣooṣo káàkiri gbogbo nílé láti máa kí àwọn èèyàn.
Ìyẹn ò dẹ̀ kàn mí mọ́. Tó bá ẹ lè má o lè má tẹ̀lé lọ. Ẹ jẹ́ máa kúnlẹ̀ ṣoṣooṣo.
Kò sí wàhálà, ọ̀rẹ́ mi ni màá tẹ̀lé.
Owó tí mo fẹ́ fún yín, àwọn míì tì í.
Ah, ẹ ṣé mummy. Ẹ jẹ́ ká kọrin fọ́rẹ́ wa náà.
Ẹ ṣe dáadáa o.
Somebody's son go find me one day. One day.
Somebody son ti find ẹ bóyá kẹ wá mi.
Somebody's son don find you one day. Hey, you don dey make that thing.
Carry me dey go.
Baba carry you dey go Carry you dey go.
My husband house.
Baba carry you dey go your husband house.
Sórí ìlú wa yìí, ibi náà pè ní ìfẹ́ tẹ̀dó, níbi tí ìfẹ́ tẹ̀dó sí. Ìfẹ́ la fi ń ṣe gbogbo nǹkan, ìfẹ́ la fi ń bára wa gbé. Sórí bí ìlú yìí ṣe kéré tó yìí, tó bá mọ àwọn ọmọ tó ti jáde lára ìlú yìí, àwọn ẹ̀yin omidan, àwọn omidan ló wà nìyẹn. Ah.
Oh, inú ẹ̀ á dùn. In fact, sórí I keep saying it. Wàá sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ ẹ pé tí wọn ò bá ti fẹ́yàn nínú ìlú wa, àwọn ò tí ì rọ́kọ fẹ́. Sista mi, yẹ ní Yorùbá yín gbà mí nǹkan máa ń pààrọ̀ lẹ́rìn ló já lára ń bá.
Omi bẹ lágbàlá wa, ìyàwó rẹ̀ jọ̀wọ́. Ẹ fún wa níyàwó wa, eléjà lágbẹ̀yìn o. Omi bẹ lágbàlá wa, ìyàwó rẹ̀ jọ̀wọ́.
Mọ́lẹ̀.
Ẹ fún wa níyàwó wa, eléjà lágbẹ̀yìn o. Omi bẹ lágbàlá wa, ìyàwó rẹ̀ jọ̀wọ́. Ẹ fún wa níyàwó wa, eléjà lágbẹ̀yìn o. Omi bẹ lágbàlá wa, ìyàwó rẹ̀ mọ́ o. Kábíyèsí o.
Kábíyèsí, ọlọ́lá jùlọ, inú mi dùn láti mú ìyàwó mi, ìyàwó yín, ìyàwó gbogbo wa, láti wá mú kí yín fún ìgbà àkọ́kọ́, kí òun náà lè mọ̀ pé nítòótọ́ mo léèyàn, nítòótọ́ ìlú tí a ti bí mi ó jẹ́ ìlú tí ìfẹ́ ti jọba. Inú mi dùn pé ẹ fi ayọ̀ àti ìdùnnú pẹ̀lú ìfẹ́ ẹ fi gbà wá láàyè. Kábíyèsí, ìyàwó tuntun rèé o.
Bọ́lájí, so ọba ni ẹ́.
Ẹwà sórí pẹ̀lú nǹkan tó sọ yìí, o mọ kábíyèsí ni o tún mọ̀ wọ́n. Sórí bí wọ́n ṣe wà yìí, àwọn ni àrẹ̀mọ ọba wa. Ṣé wàá nínú ìlú wa, ewúrẹ́ ilé ọba, ọba ní í ṣe. Àgùntàn ilé ọba, ọba ní í ṣe. Ọmọ ọba, ọba ní í ṣe. Ọba lọ́la làwọn, àwọn lọ́ba kàn, ọba ni wọ́n. Gbogbo ọlá àti iyì tá a bá ń fún kábíyèsí la gbọ́dọ̀ fún gbogbo nǹkan ìní ọba. Bẹ́ẹ̀ ni, so gẹ́gẹ́ bí àrẹ̀mọ ọba ìlú wa, ọba làwọn náà ṣe.
Ó ga o. Mo mọ Bọ́lájí dáadáa. In fact, ìkan nínú àwọn tó star mi ni. Àmọ́ ó máa ń ṣe bí ọ̀bọ̀lágídí òun.
Ẹ sọ̀rọ̀ lẹ́fún.
Ìrìn àjò tá mú mi ṣe rìn, kémi má bá wọn rìn. Ìrìn àjò tá mú mi jìn sọ́fìn ayé, kémi má tẹ̀sẹ̀ bọ́. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi tọ́ mi, kémi rìn àrìn yege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfàrà káṣá, kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi tọ́ mi, kémi rìn àrìn yege.
Mami!
Kémi má bá wọn rìn. Ìrìn àjò tá mú mi jìn sọ́fìn ayé, kémi má tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi tọ́ mi, kémi rìn àrìn yege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfàrà káṣá, kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi tọ́ mi, kémi rìn àrìn yege. Ìrìn àjò tá mú mi ṣìrìn, kémi má bá wọn rìn.
Kémi àríyege.
Hey. Gbogbo ilé ló padà empty báyìí. Hey, ó mà ga o. Ṣé pé ọjọ́ kan máa wà tó máa wá tí màá wọnú yàrá yìí tí mi ò dẹ̀ ní rọ́mọ mi? Láwọn ọmọ tàbí tó ń sáré kiri, tó ń sáré kiri láti ilé tí ò tiẹ̀ tí tó yìí nísìn, ilé yìí tí tó yìí sí, tàbí wá wò pé okay, this is your own home, be okay, be fine. At the end of the day, yàrá òun padà empty, ó lọ lé ọkọ. Lẹ́yìn kó bímọ, kó máa ká ọmọ wá, kí máa ṣe yá, go and sleep, get up, have you taken your bath, kí máa ṣe lé wọn káàkiri inú ilé. Ẹ́ ọmọ mi padà lọ lé ọkọ. Ga ọ, jẹ́ tí èkó bóyá máa bá mi sọ̀rọ̀. Ẹbí. Kò gbé. Ah, kò gbé, kò gbé, kò gbé. Kò tiẹ̀ ní í dá, kí ni ká ti gbọ́? Ọmọ wípé ọmọ lọ lé ọkọ lẹ́nu rẹ̀ tí yá sáré fi fóònù lé káàkiri, but I'm actually missing her. Ah, I'm going to really miss my daughter. Ah, girl. Ah, girl. Tó, yẹn ló bọ́kọ̀ mi. Fàájì kúkú pọ̀ fún yẹn náà rẹ̀ di.
Come on, calm down. Gbà lọ́wọ́ ẹ̀, gbà lọ́wọ́ ẹ̀ padà, gbà lọ́wọ́ ẹ̀ padà. Gbà lọ́wọ́ ẹ̀.
Ẹwà, máa ní sùúrù. Ah, ní sùúrù jàre. Ara nǹkan tí yóò ń bẹ sọ náà yẹn tó fi fara gbígbọ̀n lọ jábọ́ sínú kọ́tà.
Kọ́tà. Torí mi ò tẹ̀lé gbà, ṣùgbọ́n mi lè gbà rárá, èmi kọ́ ló bá mi, mi ò lè gbá ìtẹ̀fẹ́ gbọ́ ni.
Àyà mi já ni mo rò bí àwọn ọ̀bọ lójoojú mi.
Ọ̀bọ.
Ṣọ́ọ̀bù ojojú mi.
Oh, ṣá calm down, okay? Ara ẹ máa balẹ̀ dáadáa. Calm down, okay? Okay. So, ẹ jẹ́ kó farabalẹ̀ jù. Farabalẹ̀ ọ́fíìsì.
Ṣé òun gbé lọ gbé?
Èmi mo dá tán, èmi mo rẹwà jù láàrin àwọn obìnrin. Gbogbo mo lè gòkè mo lè sọ, ara ló fà bọ́ sí. Ìjì mẹ́rin ṣọ́ gígùn kó má bàa kú kí wádìí.
Tó ń ṣe kọ́ńdúkọ́ńdú o, ikú pa á, ámbèlè ta sí ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀.
Mo ti ní kó má kí mọ́. It's fine, it's alright. Everything máa wà okay, ṣé ti gbọ́? Everything máa wà okay, just calm down. Abẹ́ ẹ̀ tún rí ewu lẹ́gbẹ́ tó tún wá ń sùn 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 báyìí ẹ tí ò dákẹ́.
Kò tán, ẹni àwí fún ìbàjẹ́ ó gbọ́, ẹni tá a bẹ̀ ọbàjẹ́ ó gbà, orí ọ̀kẹ́rẹ́ kóńkó láwo kò tán. Ẹnìkan ṣojú bí ojú kínní, ẹnìkan ṣe tí bí etí ehoro, ọwọ́ ẹnìkan dàbí tọ̀bọ, ẹnìkan is stupid lágídò ni gbogbo wọn. Nǹkan ẹ̀ ta ni wọ́n wá jọ báyìí? Ta ló fi fáìn yẹn yìí? Ta ló fi jọ? Èmi mi gan, èbó ní mi lè o lè fẹ́ rú mi pàápàá. Ẹ́
Imagine, Akin, sórí o ò lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sìn. Gbogbo nǹkan tó yẹ ká máa rò bá ṣe máa mọ́mọ́ ẹ̀ travel tó máa lọ ṣe plastic surgery.
Oh.
I think that is what we should be talking about. O ò lè máa bá already nǹkan ti bàjẹ́ tó wá fẹnu bàjẹ́ sí.
All right, plastic surgery. That's all right. Ẹ bá rí kẹ́ ẹ jẹ́ kí n gbọ́. Ǹjẹ́ mi kọ́ ẹ̀? Okay, plastic surgery. Mo gbọ́.
Ikú pa ámbèlè ta sí ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀ o. Rọra ṣe o, rọra ṣe, rọra ṣe o, rọra ṣe, rọra ṣe o, kó má bàa kábàámọ̀. Pretty baby rọra ṣe o. Pretty baby rọra ṣe. Rọra ṣe. Èmi mo dá a tán, èmi mo rẹwà jù láàrin àwọn obìnrin. Gbogbo mo lè gòkè mo lè sọ, ara ló fà bọ́ sí. Ìjì mẹ́rẹ̀ ṣọ́gígùn kó má bàa gúngi aládìí. Alágẹmọ tó ń ṣe kọ́ńdúkọ́ńdú o, ikú pa á. Ámbèlè ta sí ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀ o. Rọra ṣe o, rọra ṣe, rọra ṣe o, rọra ṣe, rọra ṣe o, kó má bàa kábàámọ̀. Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Adéorí ọ̀kín ọjọ́ tẹyẹkẹyẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Ọ̀kín lọ́ba yẹ o, ọ̀kín lọ́ba yẹ. Adéorí ọ̀kín ọjọ́ tẹyẹkẹyẹ o, ọ̀kín lọ́ba yẹ. Pretty baby rọra ṣe o, pretty baby rọra ṣe. Èmi mo dá a tán, èmi mo rẹwà jù láàrin àwọn obìnrin. Gbogbo mo lè gòkè mo lè sọ, ara ló fà bọ́ sí. Ìjì mẹ́rẹ̀ ṣọ́gígùn kó má bàa gúngi aládìí. Alágẹmọ tó ń ṣe kọ́ńdúkọ́ńdú o, ikú pa á. Ámbèlè ta sí ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀ o. Rọra ṣe